Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ leléyìí, a kú oríire. Ìròyìn ayọ̀ òun leléyìí. Nígbà tí Chief Sunday Igboho sọ, ẹni irọ́ ló ń pa. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lé, mo fẹ́ jẹ́ kẹ́ fetí yín gbọ́. Eléyìí kì í ṣọ̀rọ̀ àròsọ àbí ọ̀rọ̀ kan tí ó lẹ́sẹ̀ ńlẹ̀, ọ̀rọ̀ ìyanu tó lẹ́sẹ̀ ńlẹ̀ lélẹ́yìí. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́. Ẹ bá wa da fídíò yìí sí gbòòrò. Àwọn tí wọ́n sọ pé Yorùbá Nation ò ní bọ́ sí láyéláyé, ẹ bá wa share fídíò yìí fún wọn. Àwọn tó sọ pé àwọn ò ní ti Yorùbá Nation lẹ́yìn pé nítorí pé kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ẹ bá wa share fídíò yìí sí wọn, ẹ jọ̀ọ́. Àwọn tí wọ́n fi ẹ̀yin tẹ́ ẹ̀ support Yorùbá Nation tó ń fi yín ṣe yẹ̀yẹ́, ẹ bá wa ju fídíò yìí sí wọn. Ẹ wá bá wa ju fídíò yìí sí gbogbo ọba ilẹ̀ Yorùbá káàkiri. Ẹ bá wa jù ú sí gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá tẹ́ bá mọ̀. Ẹ bá wa jù ú sáwọn olórí ẹ̀sìn tí ẹ bá mọ̀. Ẹ bá wa jù ú sí àwọn oníṣòwò tẹ́ bá mọ̀. Kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ rọ́ aránni níṣẹ́ fẹ̀yìntì, ọba tó tó gbẹ́kẹ̀lé, kábíyọ̀sí Elédùmarè. Ọmọ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ play yìí, nítorí wípé èyí jẹ́ confirmation kẹ́ lè mọ̀ pé ìrìn àjò tá à ń rìn yìí, a máa tó gba òmìnira láìpẹ́ yìí. Ọlọ́run fúnra ara ẹ̀ ló dìídì jẹ́wọ́ agbára ẹ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, no going back láfàwọ́dá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, bí mo bá ṣe play kíní ìtàn fún yín, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Òmìnira kò kí ń ṣomi ìnira táwọn ṣe o, òmìnira, freedom. Gbogbo àwọn atrocities tẹ bá dẹ̀ mọ̀ táwọn Fúlàní ti ṣe nílẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section. Mi ìdédé wá ṣe fídíò yìí o, ó níbi tí fídíò yìí ń lọ. Ìdí nìyẹn tẹ ṣe gbọ́dọ̀ pín dáadáa. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ share fídíò yìí. Nǹkan mẹ́ta ni mo fẹ́ wá play fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí eléyìí náà. Eléyìí tí mo fẹ́ play náà ó kéré. Confirmation tí mo fẹ́ play yìí, lẹ́yìn eléyìí màá wá bọ́ sójú agbami. Ọmọ Yorùbá, Ọlọ́run ti ṣe, as in, Ọlọ́run ṣe tiwa lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Látìgbà tí Chief Sunday Igboho ti mú lẹ́tà lọ fún Prime Minister UK, látìgbà yẹn ni àìrójú àìráyè ló ti dé bá orílẹ̀-èdè Location 9. Nígbà tí wọ́n kọ́kọ́ mú lẹ́tà yẹn lọ, wọ́n fẹ́ lo joker kan, kò é pé wọ́n fẹ́ lo, wọ́n lo joker kan fún wa, ṣùgbọ́n nítorí pé àwọn olórí táwa ní, wọ́n jẹ́ olórí tó kàwé, wọ́n jẹ́ olórí tó gbọ́n nínú, tó gbọ́n níta, wọ́n jẹ́ olórí tọ́lọ̀ fún ara ẹ̀ tó dídí jẹ́ kí làákàyè wọn kó kún fọ́fọ́fọ́. Ẹ máa rí pọ̀, bàbá Akíntóyè sọ̀rọ̀ kan after tí wọ́n mú lẹ́tà yẹn lọ, táwọn Location 9 tí wọ́n sáré lọ gbé news kan dìde tí wọ́n ní UK sọ pé àwọn ò endorse lẹ́tà kíníkan kìnìkan, tó ṣàbẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Ǹjẹ́ gbọ́ nǹkan tí bàbá Akíntóyè sọ́jọ́ yẹn? Bàbá Akíntóyè ní game as usual ni fún wọn, pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, wọ́n ti gbìyànjú láti contact Prime Minister UK láti mọ̀ nǹkan tó wà ní lẹ́tà yẹn, ṣùgbọ́n àwọn yẹn jẹ́ kó yé wọn wípé this is a confidential letter, this is a diplomatic letter, this is one of the most, not even one, this is the most strongest diplomatic letter táwọn ti gbà. Àwọn ò gba irú ẹ̀ rí.
Ẹ mọye country tó ti kúrò lábẹ́ UK? Ẹ mọye country tó ti gba òmìnira lábẹ́ UK, débi pé prime minister wọn fi ń sọ pé in the history of self-determination, kò tí ì sí ẹ̀yà tó fẹ́, kò tí ì sí orílẹ̀-èdè tó dá dúró lábẹ́ àwọn tó kọrú lẹ́tà yìí. Kẹ́ lè mọ̀ wípé Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pariwo, ebi ló ń pa àwọn tó fẹ́ ṣe Yorùbá Nation, ebi ló ń pa wọ́n, wọn ò níṣẹ́, wọn ò ṣàwo, débi pé ẹlòmíì àṣe kọ́kọ́ fún un, ó kọ̀ déédéé kórìíra wa. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, inú wa máa dùn tẹ bá lè fi ìròyìn fi ránṣẹ́ sí wọn, torí pé wọ́n ní láti wò ó, wọ́n á wá sọ bóyá ibi ló ń pa ẹni yìí náà. Ẹni tí mo fẹ́ play fídíò ẹ̀ yìí, ó jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀. Ẹni yìí jẹ́ ẹni tí gbogbo wa mọ̀. Àwọn ayé ti mọ ẹni yìí nísìnyí. Àìtí lálàá pé a fẹ́ ṣe Yorùbá Nation, and this person has never even contributed to Yorùbá Nation in any form. Ẹni yóò ṣara wa. Lóòótọ́, ọmọ Yorùbá ni gbogbo wa. Ẹni tó bá dẹ̀ ti jẹ́ ọmọ Yorùbá, automatically ọmọ Yorùbá Nation ni. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọmọ Yorùbá ló ṣàtìlẹ́yìn fún wa. Ẹni kò ṣàtìlẹ́yìn fún wa. As a matter of fact, ẹni dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ rèé, ohun tó jẹ́ kó ṣẹlẹ̀ rèé, ohun tó ti ṣẹlẹ̀ rèé. Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Now I'm playing this audio now. Nígbà tẹ́mi gan rí fídíò yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Mẹ́ta ni fídíò yẹn. Ọlọ́run á fún mi lókun àtagbára àti wọ́n bá múná lọ, màá play fídíò mẹ́tẹ̀ẹ̀ta fún yín kẹfẹ́ tí yín gbọ́. Tí mi bá sọ̀rọ̀ tí mo sọ síwájú yìí, fídíò tí mo fẹ́ play kò ní yé yín. Ẹ̀yin náà padà rí wípé ọ̀rọ̀ tí mo sọ ó máa wúlò nígbà tí a máa wo fídíò yìí. Mẹ́ta ni o, mo sì mẹ́yẹ bọ̀ lápò ni o. Now, ó yẹ jẹ́ àtẹ́tí kí a gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ ká tẹ́tí, ẹ jẹ́ n fà á síbi tí mo ti fẹ́ jẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́, torí àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ̀ tí ó jẹ́ pé kò kàn kankan nǹkan tá à ń ṣe. Mò ń fà sí ẹ̀ síwájú ni, ẹ má bínú. Now.
Nàìjíríà.
I want to pray this country Nigeria. God has said,
Ẹ má bínú. Oh my goodness. Oh, ẹ jẹ́ má bínú. Mò ń ó yẹ wá gbọ́. Ó yá.
Labour.
Neither do I support PDP or Labour.
Ohun tó máa pè Nàìjíríà
I want to pray this country Nigeria.
ni kí a lọ fún true federalism
For us to go for true federalism Or we should restructure.
àbí ká pín.
Àbí ká ṣe kí ni? Wọn ò sọ̀rọ̀ restructuring o. Wọ́n ní àbí kí a pín. Ibi pípín yẹn gangan ni mò ń lọ. Ọ̀rọ̀ bíi mẹ́rin ni bàbá yìí sọ, ṣùgbọ́n ẹyọ kan ní tiwọn. Ó tún sì ní fídíò kan tí mo tún sì mú bọ̀ tẹ́ máa fi mọ̀ wípé tí a ò bá tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá Akíntóyè àti Chief Sunday Igboho ń sọ, inú yàrá máa kú sí, àní kú sínú yàrá gbára Ọlọ́run. Ẹ máa gbọ́ lọ. Wọn
Ohun tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
That's what
Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní pa wá, wọ́n ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Kẹ́kẹ́ fàsẹ́yìn díẹ̀ sí kí gbà.
Ni kí a lọ fún true federalism
For us to go for true federalism Or we should restructure or secede.
àbí ká pín. Ohun tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
That's what God is telling our Father in the Lord.
Tẹ́ bá tẹ̀ka, tí Tinubu bá ti wọlé,
If you decide to vote, if Tinubu wins,
Ẹni tí sọ̀rọ̀ yìí kọ́ tó ṣe election. Ara àwọn àbọ̀dè tí àwọn social media ń gbà nìyẹn. Tó bá ti rí pé message kan wà tó wà very very critical, tó serious, tó ṣe kókó, táwọn politician bá ti sanwó fún wọn báyìí, wọ́n á mú fídíò yẹn, wọ́n á sweep ẹ̀ sábẹ́ carpet. Irú fídíò yìí ẹ́.
Kó tó ṣe election ló yẹ kó ti máa trend, but torí pé orí Facebook ló wà, Facebook ti gbàbọ̀dé. YouTube nìkan ni ò gbàbọ̀dé. Facebook, Instagram, Twitter, gbogbo wọn ni wọ́n ti gbà. Twitter náà ó ń shake. Kẹ́ máa gbọ́ lọ.
Ti wọnú ibú lọ nìyẹn.
All of you are going into John.
Ẹ máa gbọ́ o.
Pé kí a lọ fún true federalism
For us to go for true federalism, or we should restructure or secede.
àbí ká pín. Tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
That's what God is telling our Father in the Lord.
Tẹ bá tẹ̀ka, tí Tinubu bá ti wọlé, gbogbo yìí ti wọnú ibú lọ nìyẹn.
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
Ṣé kò rí bẹ́ẹ̀ báyìí?
Olúwa ló sọ.
Ṣé
That is God has spoken.
Ṣé ohun tó sọ ò rí bẹ́ẹ̀ báyìí? Nígbà tí bàbá Tinubu ń contest, a sọ fún wọn, a lè sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé wípé àwa ò kórìíra Tinubu. Ìpìlẹ̀ Nàìjíríà làwa ń bá ni àwa ń béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀, torí àwa mọ̀ pé kí Tinubu jẹ́ áńgẹ́lì, kódà kí Ànábì Isa kó jẹ president wa, kí Muhammadu tí àwọn mùsùlùmí tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ tó bá jẹ president lásìkò tá a wà yìí, àwọn ayáfẹ́ sọ̀kò pa, torí pé kò lè rí kankan ṣe. Tó túmọ̀ sí pé Muhammed wọn á sọ fún yín pé jẹ́ ká pín ní, Ọlọ́run fẹ́ jẹ́ ká pín ní. Bàbá yìí ní ohun tọ́lọ́run sọ fún àwọn òun ni wípé either federalism tá a mọ̀ wípé kò possible Nàìjíríà, pé pípín tún ni, not even restructuring. Ẹni tó ń translate yẹn ni ò get it right. Separate, ká pín, kóníkálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Ntọ́lọ́run sọ nìyẹn. But social media mú fídíò yẹn, wọ́n gba sábẹ́ carpet. Ìgbà tí mo lọ wo ẹni tó upload ẹ̀ gan, view tó wà bẹ́ẹ̀ gan tó 1,000. Irú powerful message báyìí, ẹ tí gbọ́ kankan o. Ẹ jẹ́ máa play ẹ̀ lọ kẹ́ lè mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà.
Bí mo ṣe ń sọ yìí náà ní kẹ́ ṣe jù ú láì.
Let's go live. Let's go live as spoken.
Bí mo ṣe sọ yìí.
Just we have said it.
Jẹ́ sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Let me say it in English so that the world
Sọ Yorùbá ẹ̀ kí mo sọ òyìnbó ẹ̀.
Okay, sir.
If Nigerians vote for APC, Nigeria will sink.
Sọ̀rọ̀ ọmọdé Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú Kódà Nàìjíríà yóò wọ inú ìlà.
Ó máa rì. Ṣé kò ti rí bẹ́ẹ̀ báyìí? Ẹ jọ̀ọ́, ṣé kò ti rí bẹ́ẹ̀? Ẹ̀yin oníjẹkújẹ, ọmọ ojú òrọ̀ lárí, ẹ̀yin ọmọ ojú òrọ̀ lárí tẹ̀ ń jápo àyà, ẹ jáde kẹ́ wá sọ̀rọ̀ sí yìí. Wọ́n ṣe títí wọ́n tún pera wọn ní aṣáájú bloggers, lẹ́yìn tó jẹ́ pé ó jẹ́ kájọ sowọ́pọ̀, tó yẹ pé ọmọ Yorùbá ní gbogbo yín, kájọ sowọ́pọ̀, kájọ bá bàbá Tinubu sòótọ́ ọ̀rọ̀. Àwọn bá bàbá Tinubu sòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin ń parọ́ fún wọn, ẹ̀ ń parọ́ fún àwọn aráàlú. Gbogbo yín tẹ pera yín ní aṣíwájú bloggers, látòrí ọmọdé yín dórí àgbàlagbà yín, èwo ni ò tí ì ṣépè fún Tinubu nu yín? Èwo ni ò tí ì complain? Ọlọ́run dẹ̀ ṣe débi pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ fẹ́ jẹ́ nǹkan kan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ fẹ́ jẹ́ nǹkan kan mọ́. Kódà orí president wọn ní ìbá sọ pé orí president wọn ni wọ́n ti bẹ̀rẹ̀. Ẹni tó jẹ́ president wọn táwọn road safety mú, kí ni ò sọ tán àti ohun tó bí kò tẹ̀sẹ̀ tó bí kankan, ó jáde, ó wá ń kà bí àjẹ́ ni. Ní ohun táwa mọ̀, ohun táwa ti rí sẹ́yìn, ohun táwa ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀, tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé ó possible kò ṣẹlẹ̀, torí gbogbo yín tí ẹ lọ yẹn, ẹ kò sẹ́ni tó less than 30 years nínú yín. Ẹni tí mo lè sọ pé less than 30 years ni Yáyá Gàmbàrí. Mi dẹ̀ lè sọ bí ó ti wọ 30, ṣùgbọ́n èmi mọ̀ pọ̀ ọmọdé ni, kò lè tó bẹ́ẹ̀ nígbà tẹ ṣe campaign yẹn. Torí tí ẹ ò bá pé sórí ẹ̀yin àgbàlagbà náà pè ní lẹ́ni yìí nǹkan, gbogbo yín lẹ̀ ń ṣépè fún Tinubu.
Kò lè ṣe pé orí yín ò pé, orí gbogbo yín ló pé, ṣùgbọ́n ẹ̀ ń rí bígbà tẹ̀ ọ́zù ọ́zù tẹ ọ́zù ìjọ kìíní àná sí ló di wàhálà sí gbogbo ọmọ Yorùbá lọ́rùn, ló di ọ̀ràn sí gbogbo ọmọ Yorùbá lọ́rùn. Èwo nínú wa ni ọ́zù tẹ ọ́zù níjọ́ kìíní àná ni ò ti di wàhálà sí lọ, tí ni ò ti di wàhálà sí lọ́rùn báyìí ni wa? Everybody ló ti jẹ breakfast. N tó wá ń dùn èmi jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ̀yà kìíní jù, òun làwọn tí wọn ò mọ̀yàn, wọn ò léyàn, wọ́n kàn use wọn, wọ́n dump wọn. Ta ni wọ́n ti dump nínú yín? Àwọn tẹ́tú wá ń rí bí bàbá àṣàlẹ̀ nígbà yẹn, ṣé wọ́n ti dump wọn báyìí? MC Olúọmọ ńkọ́? Wọ́n ti use and dump MC Olúọmọ. Ẹ́ MC Olúọmọ tó fẹ̀mí ẹ̀ ṣe, tó fi career ẹ̀ ṣe, tó fi gbogbo ẹ̀ fi campaign. Ẹ mọ̀ pé àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń ta sílẹ̀, ẹ̀jẹ̀ táwọn Fúlàní ń ta sílẹ̀, àwọn tó ń pa, tó ń jí ọmọ wọn gbé, tó ń gba ransom lórí wọn, tó ń fi tipátipá bá wọn sùn, ẹ rò pé jẹ́ wọn ò ní bí yín ni? Èwo ló balance mọ́ nu gbogbo yín nísìnyí? Kò sẹ́ni tó balance mọ́. Ṣọba ńlá la fẹ́ sọ ni? Ẹ́ ṣé bàbá tó ń ṣe tíátà yìí la fẹ́ sọ ni? Ṣé ètò wà lamẹ́ríkà la fẹ́ sọ ni? Ṣé ètò wá láti France gbà yẹn ni? Kò sẹ́ni tó balance mọ́ nínú yín. Àwọn tẹ́tú wá fi ṣe bàbá àṣàlẹ̀ gan kọ́, wọ́n tún ti jẹ́ tán. MC la fẹ́ sọ ni? Auxiliary la fẹ́ sọ ni? Aláwọlé Ọ̀ṣun State la fẹ́ sọ ni? Ta lọ́lọ́run ò tí ì san lẹ́sọ̀nù yín? Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan. Ó dìgbà tẹ bá jáde, tẹ bá wá bẹ̀bẹ̀, tẹ túbá lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ìgbà yẹn lọ́lọ́run tó lè fi yín lẹ̀. Torí pé kò kí ń ṣe pé àwa kórìíra Tinubu. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lẹ dẹ̀ mọ̀ pé a ò kórìíra Tinubu. Ọjọ́ iwájú wa là ń jà fún, àtọjọ́ iwájú àwọn ọmọ táì tí ì bì. Táwa bá kórìíra Tinubu, ṣé Primate Elijah Ayọ̀délé ṣáwọn náà kórìíra Tinubu ni? Ṣèbẹ́ gbọ́ prophecy wọn, ṣé kò ṣe? The same thing tí Chief Sunday Igboho rí, the same thing tí bàbá Akíntóyè rí, the same thing tí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé tí a rí. Ẹ̀yin díẹ̀ pé ẹ̀ kẹ̀yìn minor kan tábàkà gbogbo yín ẹ̀ tó 20, ẹ̀yin lẹ wá ń rí nírí pé a gbọ́dọ̀ dìbò. Bàbá yìí náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìbò náà pé election kọ́ la need, president kọ́ la need. It's not about president. Tó bá jẹ́ pé about president ni, bá ṣe sọ pé ká má dìbò yẹn, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe fẹnu bà Tinubu jẹ́, bí Tinubu ṣe débẹ̀, ó jẹ́ kí wọ́n ó jẹ́ kó convince àwọn èèyàn ni. Ó jẹ́ kó wá torí ọ̀rọ̀ táwọn èèyàn sọ yẹn kó wá ṣe dáadáa. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé it's not about the president, it's about the cabals. Ẹ máa gbọ́ lọ. Ẹni abáwí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni abáwí fún ọba jẹ́ ó
To John.
Olúwa ló sọ bẹ́ẹ̀.
That is God has spoken.
Bí mo ṣe ń sọ yìí náà ní kẹ́ ṣe jù ú láì bẹ́ẹ̀.
Just let go live, let go live has spoken.
Bí mo ṣe sọ yìí.
Just we have said it.
Yẹ sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Let me say it in English so that the world
Sọ Yorùbá ẹ̀ kí mo sọ òyìnbó ẹ̀.
Okay, sir.
If Nigerians vote for APC, Nigeria will sink.
Sọ̀rọ̀ ọmọlẹ̀ Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú Kódà Nàìjíríà yóò wọ inú ìlà.
In poverty.
Nàìjíríà yóò wọnú ìrà. Ṣé kò ti wọnú ìrà báyìí? Kódà èyí tó wọ̀ gan ti kọjá ìrà.
A ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú òṣì.
The economy will be in shambles.
Kódà ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé àwa ìṣe. Is it not happening? Ṣèbí the same thing táwa náà ń sọ lélẹ́yìí. Àwa ò ń ṣe prophet, but there are some things that are common sense.
Àwọn nǹkan kan wà tó yẹ pé common sense ni. O ò nídìí àti jẹ́ wòlíì, o ò nídìí àti jẹ́ pásítọ̀ kó tó mọ̀ ẹ́. Ṣé bàbá yìí náà kórìíra Tinubu ni? Ṣé bàbá yìí náà ò nífẹ̀ẹ́ Nàìjíríà ni? Tí wọn bá nífẹ̀ẹ́, wọn ò ní sọ̀kọ́tọ̀ sọ yìí síta. Wọn ò fẹ́ jẹ́ kíyà jẹ wá ni. Ẹ̀yin tẹ wá gbowó, tẹ jẹ́ kí wàhálà ìṣẹ̀lẹ̀ nísìn, gbogbo ilẹ̀ ọ̀pọ̀ 90% yín lẹ ti sá kúrò Nàìjíríà. Kìtọ́ fún l'Amẹ́ríkà nínú yín wọ́n fún, èyí tí wọ́n fún ní Spain nínú yín wọ́n fún, kìtọ́ fún ní almost gbogbo yín lọ fún ní travelling tẹ̀dẹ̀ ti lọ. Ẹ wá sọ àwọn èèyàn sínú ìbànújẹ́ ayérayé. Ṣé mọ tó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn lẹ́nu ìgbà tí bàbá Tinubu fi débẹ̀ yìí? Ṣé mọ tó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn ṣá? Ẹlòmíì ti kú nítorí 500 tí ó lè fi rògùn. Ògùn tá à ń rà ní ₦30, ₦40 tẹ́lẹ̀, ₦50 tẹ́lẹ̀, ó ti di 200, 300, 400. Inhaler táwọn tó ní asthma máa ń lò, tó ń tà ní bí i 2007 tẹ́lẹ̀, 3,000, ó ti di 58,000. Kìmínú ẹ̀ ti di 70,000. Ẹni tó ní ulcer kò lè afford ẹ̀ mọ́. Sorry, not ulcer, ẹni tó ní asthma, asthma ni mo fẹ́ sọ. I will drop that statement. Àwọn tó ní asthma, wọn ò lè afford ẹ̀ mọ́ báyìí nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ń kú bí ẹ̀dìyẹ ni.
Ewa yóò lọlẹ̀ sí i.
If the government of APC continues,
Tí ìjọba APC bá tẹ̀síwájú,
Nigeria will suffer extraordinary.
Kódà
Ṣé kò ṣẹlẹ̀? Ṣé kò ṣẹlẹ̀? Ṣé kò ṣẹlẹ̀? Ẹ máa gbọ́ lọ.
Ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po Mi ò tiẹ̀ fọwọ́ tẹnikẹ́ni lẹ́yìn.
I'm not in support of anybody. As a matter of fact, I don't vote.
Kódà mi ò tiẹ̀ ń dìbò.
And I will never vote.
Kódà mi ò tí gbàgbọ́ ní dìbò.
I am telling you that we have never seen hardship before.
Mo sọ fún un pé A ò tiẹ̀ tí ì ní ìnira tó.
Ṣe rí àwọn bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tí bàbá Primate Elijah Ayọ̀délé tó bá lè sọ òtítọ́, kí ni bàbá Adébóyè ń wò? Kí ni Bishop Oyèdépò ń wò? Kí ni bàbá Kúmúyì ń wò? Kí ni bàbá wa Sam ń wò? Sam Adéyẹmí, kí ló ń wò? Mountain of Fire Ministry Olúkọ̀yà, kí ló ń wò? If Primate Ayọ̀délé Elijah can say this, kí wá ní ká sọ fáwọn tá à ń rí bí igbákejì Ọlọ́run? He kept mute. Wọn lè sòtítọ́ bí bàbá yìí ṣe sòtítọ́ yìí. Àbí ṣafẹ́ ní irọ́ ni máa yìí ń pa ni? At least ẹni tó jẹ́ number two máa Redeem tẹ́lẹ̀, vice president wa àgbà kan, Pastor Yẹmí Ọ̀sínbàjò, wọ́n jẹ́ vice president now. Vice president tí wọ́n jẹ́ òde ṣẹ́yìn bàbá Adébóyè. Gbogbo alágbó àwọn ọdún ọ̀pọ̀ tó lọ ń gbà yẹn. À ń sọ fún yín, religion is a good thing, ṣùgbọ́n àwọn tí wọ́n wà ní charge religion nílùú yìí, they are businessmen. Ẹ má ṣì mí gbọ́, ohun tó dáa ní ẹ̀sìn, ohun tó dáa ní religion, but ní Nàìjíríà, àwọn tó wà in charge, àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn, òwò ló ń ṣe, wọn ò sin Ọlọ́run, wọn ò dẹ̀ ṣe tán láti sin Ọlọ́run. Báwo la ṣe máa mọ ẹni tó ń ṣe tọlọ́run, ẹni tó ń sọ òtítọ́, tó nínú funfun àtàyà funfun, tó dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ ká mọ̀ wípé tó bá láṣọ méjì, tó bá rẹ́ni tí ò ní rárá, fún lẹ́yọ kan. Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ ká mọ̀ wípé tó bá kọ́lé tí yàrá bíi 10 bá wà ńbẹ̀, tó bá rí àwọn tí wọn ò nílé, tí wọn níbi tó máa sùn, fún wọn lára yàrá yẹn kó máa sùn. After all, o ò ní sùn yàrá 10 at the same time. Ìkè ìwọ tó kọ́lé bíi 50, irú àwọn bàbá Adébóyè, Bishop Oyèdépò, Bàbá Kúmúyì, ṣe mọ ilé tó máa kọ́? Tó bá sọ pé kọ́lé tó wọ 1 million, mi lè deny yẹn. They have more than that. Ẹni tó bá lè afford private jet, ẹ mọye ilé, ẹ mọye mansion tí tó wọ private jet kan máa tó máa kọ́. Kò sí private jet, kò sí private jet 1 billion, kò sí private jet 2 billion. Pé o fẹ́ ra private jet, Bombardier private jet, káwọn private jet tó mad táwọn pásítọ̀ yẹn ń lò, kò kí ń ṣọ̀rọ̀ 100 billion, 200 billion, 500 billion. Yes, ẹ mọ ilé tó máa kọ́, ẹ mọ iye ilé aláìnílé tó máa kọ́, ẹ mọ iye housing for all tó máa kọ́. Gbogbo àwọn pásítọ̀ yìí ni wọ́n ní yunifásitì. They all have universities that most of their member cannot afford. Tó bá jẹ́ wọ́n mò ń pa ìjà mi, ṣèbéyàn ló sọ̀rọ̀ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn náà, Ọlọ́run dì pẹ̀lú wọn lẹ́nujọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn pásítọ̀ tẹ́ ẹ̀ rí yẹn, kò sí tí ò ní nǹkan tí Ọlọ́run fi kò sí tí Ọlọ́run máa nà nípa àṣọnu wọn. A ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ ká máa gbọ́ lọ.
Then this is when we now experience more hardship.
Kódà a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni.
We will be sick, the economy will be sick.
Kódà àṣà rẹ̀, ọrọ̀ ajé wa náà yóò ṣòjòjò.
I'm not saying anybody should like me.
Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó fẹ́ràn mi o.
And if I bring a letter to you tomorrow, if I bring appeal form to you, don't give it to me.
Tí bá mú lẹ́tà wá wá ní pé kó tiẹ̀ fún mi lówó, kó ràn mí lọ́wọ́, bí wọ́n bá tẹ̀ bọ́ sí o.
That's what the Lord have said.
Torí tọ́lọ̀ wí rèé.
And I stand, and that's why I make the pronouncement.
Mo lè dúró
This is a prophecy.
Àní àsọtẹ́lẹ̀ rèé.
Kò jù yẹn lọ.
It's not much more than that.
Ṣe àmín.
Say amen.
Ó yẹ wò ṣá, máa sọ pé màá yóò ṣe èèyàn Ọlọ́run ni. This is one of the characteristics of a man of God: Be positive, be truthful. Be what? Be truthful. Be bold enough to say the truth. Always say the truth. Five characteristics of a man of God: Be truthful, be truthful, be truthful, be truthful, be truthful. Jẹ́ olódodo ènìyàn. Ṣé a máa sọ pé Ọlọ́run ò bá àwọn bàbá Adébóyè náà sọ̀rọ̀ ni? Ṣé a máa sọ pé Ọlọ́run ò bá bàbá Oyèdépò sọ̀rọ̀ ni? Ṣèbẹ́ rí ohun tó ń ṣẹlẹ̀ sí bàbá Oyèdépò lẹ́nu torí wọ́n sọ òtítọ́, Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ fìyà ẹ̀ jẹ wọ́n. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe birthday tí wọ́n ṣe tán yìí, Nigerian government, wọ́n fún wọn ní license láti kọ́ airport, private airport sí Ọ̀tà. Wọ́n fẹ́ kọ́ sínú Canaan land so that anytime tó bá fẹ́ travel out, wọn ò ní máa lọ sí Muritàlá mọ́, tàbí táwọn tó jẹ́ missionary bá ń bọ̀ láti ìlú òyìnbó, wọn ò ní máa land sí Muritàlá mọ́, so that àwọn òyìnbó and people from different countries, wọ́n á lè máa land sọ́dọ̀ wọn direct, wọ́n á lè máa take off bẹ́ẹ̀ direct. Ṣé ká sọ pé lára àwọn ìdí tí bàbá Oyèdépò náà ṣe fẹ́ sòótọ́ nìyẹn? Bọ̀ nígbà tó Ọlọ́run máa tí Ọlọ́run máa dì pẹ̀lú wọn, àwọn Fúlàní tó ń pa wá táwa ń ké yìí, àwọn náà lọ tún yarí tí wọ́n tọ̀nù ẹ̀ dáhùn. Kọ́lọ́n fàjùlọ wọn bàbá Oyèdépò. Àwọn the same Fúlàní táwa sọ pé ń pa wá yìí, ta sọ pé àwọn ni wọ́n ń jí àwọn èèyàn wa gbé pẹ̀lẹ́rì, tá à ń pariwo pọ́n fi tipátipá bá àwọn ìyá wa sùn, tá à ń pariwo pọ́n ń bá àwọn àǹtí wa sùn, the same set of Fulani people, àwọn náà ni wọ́n tún yarí pé láéláé, wọn ò gbọdọ̀ fún bàbá Oyèdépò license tó fún wọn yẹn, kọ́ withdraw ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ withdraw ẹ̀. Bàbá, at least tí president ò bá fọwọ́ sí nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè possible. Wọ́n dẹ̀ ti fún wọn ní license ẹ̀ tẹ́lẹ̀.
Bọ̀ nígbà tọ́lọ́run máa jẹ́wọ́ agbára ẹ̀kọ́, àwọn Fúlàní yarí pé láéláé, pé kọ́ revoke license yẹn, pé ṣé wọ́n ti gbàgbé ni pé nígbà kan plane pásítọ̀ ni wọ́n fi ń jí owó kó tí wọ́n kó lọ lóyìnbó gbà kan, pé báwo ló ṣe máa wá fún wọn ní kinní? Tó bá jẹ́ pé Fúlàní ló fẹ́ sí private airport, Yorùbá ò lè stop ẹ̀. Èyí la ṣe ń sọ pé ẹ jẹ́ ká dá dúró. Tá a bá dá dúró, gbogbo ohun tí ò tó yìí á ṣẹ́kù. Ẹ̀yin náà ẹ wò bí bàbá Oyèdépò ṣe tóbi tó, Fúlàní lásán lásán ló gbégi dínà kan tí wọ́n fẹ́ ṣe. Wọn ò dẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ fagídí ṣe. President gan ò lè bá wọn ṣagídí ẹ̀ nà ń. Àwọn nǹkan táwa sọ pé àfẹ́ mọ́ nìyẹn, kí Fúlàní máa control wa. This should be a big lesson fún gbogbo ẹ̀yin Nigerian pastors, businessmen. Ẹja tó kẹ́ka tó gbọ́ bíbá yìí.
Mi ò ní pé kẹ́nikẹ́ni má tiẹ̀ bú mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know. I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As God has spoken.
Man of
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Ada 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 adẹ ada.
Jesus, ṣé ń gbọ́? Cha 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 cha. Hey, ṣé ń gbọ́? Wọ́n ní ẹ̀ tí ì rí nǹkan kan. Wọ́n sọ̀rọ̀ yìí before presidential election. Ẹja máa gbọ́ lọ kí n dá padà.
Mi ò ní pé kẹ́nikẹ́ni má tiẹ̀ bú mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know. I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As God has spoken.
Pastor gbọ́dọ̀ wà fearless.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Ada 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 adẹ hardest.
You see a more tougher, tougher and tougher.
Blood of
Àárín ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí, bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi.
As God has spoken. As the living God has spoken.
Mi ò ní kẹ́nikẹ́ni má tiẹ̀ wá halẹ̀ àbí sọ ohunkóhun.
I don't say someone should threat
Mi ò tiẹ̀ ní pé bóyá o jẹ́ ọmọ ẹgbẹ́ APC like mi.
I don't care if you belong to APC.
Mi ò ní sọ pé lọ fọwọ́ ẹ tẹ̀ka ìbò.
I want to say don't go and
Mo sọ fún yín ní ìgbà ní 2015 pé wo nǹkan tó wà nílẹ̀ báyìí o.
I told us in the year 2015 that look at it.
Irọ́ lẹ fẹ́ dìbò fún twenty twenty three.
You want to vote for lie.
Tẹ bá dìbò fún ẹgbẹ́, kí ni àwòrán wọn náà?
Ìgbálẹ̀.
Ẹgbẹ́ ìgbálẹ̀.
If you vote for the party that has broom as their symbol,
Àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí.
I pity churches.
Ebi tó máa pa yín.
The hunger that will
Ṣé kò tí ì ṣẹlẹ̀ báyìí?
Ẹnì kí ló dé?
You ask yourself, They are not antagonizing.
Èmi ò takò anybody. Èmi ò dẹ́ dìbò.
And I don't vote neither.
Mo sọ bí Ọlọ́run ṣe rán mi.
I speak as God has sent me.
Bí èèyàn
Máa lé lé kókó lé kókó.
This is how men of God should be. Kò ń ṣe pé tó bá dásìkò election kí pásítọ̀ dọ́gbọ́n máa campaign ní irú tí bàbá Adébóyè máa ń sọ, "I can see kinní kan next year, I can ṣe kinní kan." Má ṣe.
Kò lé kókó lé kókó lé kókó.
Lè kókó lè kókó lè kókó.
Mi ò ní pé kí tí bàbá ẹ bá jẹ́ chairman APC ní kí ló má bí.
I don't say
Mi ò support PDP àbí
Ṣẹlẹ̀ tó ń pè léèyàn lọ́hùn nìyẹn, man of God.
Neither do I support PDP.
Good enough.
Pé Nàìjíríà
I want to pay this country Nigeria.
ní kí a lọ fún true federalism
For us to go for true federalism.
àbí ká pín.
Or we should restructure or secede.
Ẹ̀kọ́ tí Ọlọ́run
Ká pín yẹn náà ni ohun tí mo fẹ́ yọ jáde nìyẹn. Ẹ̀yin á fídíò tí wọ 34 minutes, ṣé mi ní sáré play ẹ̀yọ̀ kan sí fún yín báyìí tí bàtẹ́ lè play mẹ́tẹ̀ẹ̀ta, àbí kí n sọ di next video ni? Ẹ jẹ́ fi ṣe next video kó má bàa gùn jù. Ẹ má bínú. Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́ dẹ̀ subscribe sí YouTube channel wa, Ó wà very very important torí wípé bẹ́ẹ̀ pípín tẹ̀ ń bá wa pín, òun náà ló jẹ́ kó máa rí. Ẹ comment, kí lẹ rí sọ̀rọ̀ tí Primate Elijah sọ yìí? Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣọ́rọ̀ tó dáa ni àbọ̀rọ̀ tí ò dáa? Ẹ má worry, mo promise yín pé màá play ẹ̀ ní next program. Ẹ ká sáré dé òkè polówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láìka pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ńkọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Lùsàdé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn. Akọrabata òkúta bàbá aláwọ̀ tó ń dífá bí ẹni wẹjú. Ogun ayé bá gbóná lalala bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kúrò olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Kẹ́ má gbàgbé àwọn donation tá náà ń gbà, support lórí àwọn studio equipment tá a fẹ́ rà is still going on. Kẹ́ má wò wá níran o. A fẹ́ relocate níbí, a fẹ́ ra ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ ìwọ̀nba tá a sì need. Ẹ support wa. Ká mọ̀ pé ọmọ Yorùbá kan wà tó lè gbégbẹ́ múlẹ̀ fún wa tá a máa fi ṣe gbogbo ẹ̀. Ẹ má jẹ́ kí kinní ìwọlẹ̀. Tẹ́yìn náà bá dé ìwẹ̀ pé throughout ìjẹta mi ìjú fídíò ilẹ̀ kò ságbára ni. Àná gan kò jọ tipátipá, kò jọ tìkú ìta ń ṣe yìí náà kò jọ tipátipá. Ẹ jọ, ẹ kẹ́ máa wò wá níwọ̀n, ẹ support wa, kò easy. Odò àgbò kò ní gbé ọ̀dàlẹ̀. Kẹ́ fún wa super chat, ẹ fún wa super sticker, kẹ́ bá wa comment, ẹ share fídíò yìí kó lọ viral, ẹ kẹ́ encourage wa. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ gbó polówó ọjà fún wa, ẹ kẹ́kẹ́ pè wá sórí +229 57747970, +229 57747970. Odò àgbò kò ní gbé ọ̀dàlẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ support wa voluntarily, account number GTB 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Ìyanu kún.